God don pass you people. God pass you people. Insha Allah bá wanda zai mutu.
ALF Yorùbá TV.
Ìkọlù Donald Trump sí orílẹ̀-èdè Nàìjíríà ti ń tú oríṣiríṣi àṣírí tó sì ti ń fi ojú hàn báyìí. Àyànfẹ́ mọ̀ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a fi wọlé òun kó tó di àsìkò náà. Bí ìṣe wa, ẹjá wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó wá máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló ti ń tú báyìí o lẹ́yìn ìkọlù Donald Trump sáwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Ní ṣe náà ti tú àṣírí orí adé mẹ́ta kan, orí adé méjì kan àti olórí ẹgbẹ́ Fúlàní èyí tí wọ́n pàdé àpòpọ̀ láti kó àwọn agbésùnmọ̀mí Lákúráwá wọ ìpínlẹ̀ Sokoto. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kùnà lágbọn ètò ààbò orílẹ̀-èdè yìí pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe ń ṣọṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC náà ṣàlàyé ọ̀rọ̀, wọ́n sì ń béèrè fún iye agbésùnmọ̀mí tí àdó olóró àwọn ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà èyí tó pa. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi ti tẹ àwọn ajínigbé kan ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú ohun ìjà olóró yanturu tán bá lákàtà àwọn ènìyàn náà. Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́n fi Ṣèyí Tinubu jẹ́ oyè ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, ọmọ Tinubu mà tó ti jẹ́ oyè mìíràn nílùú Èkó báyìí o. A máa ṣe àfihàn bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bí wọ́n ṣe bá àdó olóró ikú àwọn oníṣẹ́ láabi agbésùnmọ̀mí ikọ̀ ISWAP jẹ́ ní ìpínlẹ̀ Borno. Àwọn agbébọn náà tó ti ṣọṣẹ́ ní ìpínlẹ̀ Kogi o, wọ́n jí ènìyàn márùn gbé, mẹ́rin ti jàjàbọ́ kúrò lákàtà wọn nígbà tí ọ̀kan sì ṣe bẹ́ẹ̀ tó wà lọ́wọ́ wọn báyìí. Igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe bẹ́ẹ̀ ṣàbẹ̀wò sí àwọn ènìyàn tán farapa nínú ìjàmbá ìbúgbàmù àdó olóró tó wáyé ní mọ́sálásí ní ìpínlẹ̀ Borno. Akúbójú ọjọ́ ṣe rí níbi ògbó tẹ̀tí láǹfààní àti mọ́ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yín, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń dábí ẹ̀dùn, tá a sì ti ń rọ̀ bí òwe, tá a ti mú ròyìn wá lájọ balẹ̀ mímọ́ ṣe tàwákọ̀ àyànfẹ́ bí mo ṣe mọ́ tẹnu mọ́ pátìlẹ́yìn ẹ̀yin tẹ́jú olólùfẹ́ wa lárígbà a sì níyẹn máa lù yín lọ́gọ̀ ẹnu. Gbogbo ẹ̀yin tẹ́ ń kàn sí wa lábẹ́ aṣọ pé bó ṣe jẹ́ bó ṣe jẹ́, ẹ ṣeun, àmọ́ lóore, inú wa dùn fún fẹ́tẹ́ fíyàn sí wa. Ẹ túnbọ̀ máa tẹ̀síwájú lórí bẹ́ẹ̀ ṣe ń tọ́ wa sọ́nà àtàwọn àlàyé kíkún tẹ́ ń fún wa lábẹ́ aṣọ. Ẹ ṣeun. Àmọ́ wẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn báyìí lẹ́yìn tá a ti wo kókó inú rẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló tún tú báyìí o lẹ́yìn ìkọlù Donald Trump sáwọn agbébọn ní orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti tú àṣírí àwọn orí adé kan tí wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú olórí ẹgbẹ́ Fúlàní bí wọ́n ṣe kó àwọn agbésùmọ̀mí Kọlákúráwá wọ ìpínlẹ̀ Sokoto. Láti àná tí ń ṣe láti ọjọ́ 25 inú oṣù kejìlá ọdún tá a wà yìí títí di àná tí ń ṣe ọjọ́ 26 mọ́júmọ́ èní, ọjọ́ 27 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, òní oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wú jáde, tọ́pọ̀lọpọ̀ àṣírí tó sì ti ń tú lẹ́yìn tí Donald Trump ti ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà tó ṣe ìkọlù sí àwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto. Níṣe ní ìmọ̀ ìwádìí ìjìnlẹ̀ tí kò níròyìn èyí tá a ṣe láti ọ̀dọ̀ ọ̀jọ̀gbọ́n onímọ̀ nípa ìtàn ní ìpínlẹ̀ Sokoto, èyún ọ̀gbẹ́ni Rufai, èyí tó ṣe ní àlàyé, ó sọ mímọ̀ wípé lọ́dún 2017 ó ní àwọn orí adé méjì kan nínú ìlú méjì tá a máa dárúkọ wọn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ báyìí, ó ní wọ́n ti pàdé àpòpọ̀ pẹ̀lú ẹni tó jẹ́ olórí Fúlàní nígbà náà ni tí wọ́n ṣe bẹ́ẹ̀ kó àwọn oníṣẹ́ láabi Kọlákúráwá wọ ìpínlẹ̀ Sokoto láti dojú ìjà kọ àwọn agbésùmọ̀mí tí wọ́n jẹ́ kí wọ́n rí màálù wọn dà dáadáa nínú ìlú ọ̀hún. Ẹ̀yà ká máa ṣe àlàyé àwọn ènìyàn náà báyìí. Níṣẹ́ náà fi orúkọ ọba inú ìlú Baálé tí wọ́n pe ti ìjọba ìbílẹ̀ Gúdù ní ìpínlẹ̀ Sokoto àti ọba ti Gòǹgòrò ní ìjọba ìbílẹ̀ Tangaza tí ṣe ìpínlẹ̀ Sokoto, tó fi mẹ́rin tó jẹ́ alága fáwọn Fúlàní darandaran ti ìgbà náà lọ́dún 2017, èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní Alhaji Bello Wamako. Wọn ni wọ́n jọ ṣe bẹ́ẹ̀ pàdé àpòpọ̀ tó sì foríkorí láti kó ikọ̀ agbésùmọ̀mí Lakurawa láti orílẹ̀-èdè Mali wọ orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ ní ìpínlẹ̀ Sokoto, láti bá wọn jagun ṣẹ́gun lórí àwọn agbésùmọ̀mí tí wọ́n ń dà wọ́n láàmú láti má lè jẹ́ kí wọ́n rí màálù wọn dà dáadáa. Ètí wọ́n ṣe ní àlẹ́ wípé nígbà tán kó àwọn ènìyàn náà dé, èdè Lárúbáwá ni wọ́n ń sọ lẹ́nu lọ́dún náà lọ́hùn-ún. Nígbà tó di ọdún 2021, òní wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣùgbọ́n àwọn ikọ̀ oníṣẹ́ láabi Lakurawa náà níbi tí wọ́n ti kó owó tabua, ẹran màálù àti oríṣiríṣi ohun àlùmọ́nì tó fi mọ́ ohun ìjọlóró fáwọn ènìyàn náà láti fi máa ró wọn lágbára ká lè máa dojú ìjà kọ àwọn ọ̀tá wọn.
Ṣùgbọ́n nígbà tó yá, níṣẹ́ ni èṣù pàdídà tó sì padà ń lé ajá o, pẹ̀lú bí wọ́n ṣe ṣekú pa ẹni tó jẹ́ olórí ìlú tó pè ní Tangawaza ní ìpínlẹ̀ Sokoto yìí, lẹ́yìn tí olórí inú ìlú náà tó ṣe ní àlàyé wípé ọmọ òun tó kú nínú ìjàmbá ọkọ̀ ojú pópó kò jẹ́ àwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùmọ̀mí Lákúráwá ní owó kankan, ṣùgbọ́n tí àwọn ikọ̀ Lákúráwá tán fi àkékọ́rí wípé ọmọ rẹ̀ jẹ́ àwọn ní owó 60, ọmọ rẹ̀ jẹ́ àwọn ní owó tó tó mílíọ̀nù lọ́nà 63 náírà ní ọdún náà lọ́hùn-ún. Ètò fanyánpanyán ni nínú ìlú ọ̀hún tí wọ́n fi padà ṣekú pa ẹni tó jẹ́ olórí ìlú tó pè ní Tangawaza yìí láti ọdún 2021 náà. Wọn àwọn oníṣẹ́ láabi náà ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù tí wọ́n sì ń ṣekú pa àwọn Fúlàní tí wọ́n pè wọ́n wá àtàwọn aráàlú ní ìpínlẹ̀ Sokoto, kó tó di wípé wọ́n padà náwọ́jà wọn wọ ìpínlẹ̀ Kebbi báyìí. Láti ọdún ọ̀hún, ó ní nǹkan tí wàá fararọ ní ìpínlẹ̀ Sokoto. Èyí jẹ́ àlàyé tí kò níròyìn tààrí gbà lórí bí ìtàn àwọn oníṣẹ́ láabi kọ Lákúráwá bí wọ́n ṣe balẹ̀ sí ìpínlẹ̀ Sokoto látìgbà tí ìjàmbá tó ti ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún lẹ́yìn tí ìkọlù Donald Trump wáyé. Òun náà sọ oríṣiríṣi àwọn àṣírí yìí tí wọ́n ń tú jáde fún wa. Bàbá tó ṣe ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà, àmọ́ jẹ́ kẹ́yìn tẹ̀ jẹ́ olùgbé orílẹ̀‐èdè yìí lórílẹ̀‐èdè Nàìjíríà àti lókè òkun kẹ́ẹ̀tún máa gbọ́ bí nǹkan ṣe ń lọ. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti kùnà lágbọn ètò ààbò ilẹ̀ yìí o, pẹ̀lú bí ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe wá ń sọ̀sẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ òṣèlú ADC ló wí bẹ́ẹ̀ o. Wọ́n sì béèrè fún iye agbésùmọ̀mí tí àdó olóró ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà tó ti pa lórílẹ̀-èdè Nàìjíríà. Láti ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ òṣèlú ADC, Malam Bọ́lájí Abdullahi, tó ṣe ní àlàyé lánàá òde yìí lórí ìkọlùkọgbà tí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà tàṣí sáwọn agbésùmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto, èyí tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó kù díẹ̀ káàtó fún orílẹ̀-èdè Nàìjíríà, torí wípé ìgbésẹ̀ tí orílẹ̀-èdè Amẹ́ríkà gbé yìí yóò mú àkóbá bá orílẹ̀-èdè Nàìjíríà, pàtàkì jùlọ nípa ìdúróṣinṣin orílẹ̀-èdè yìí. Bákan náà ló tún sọ bímọ wípé nǹkan tí orílẹ̀-èdè Amẹ́ríkà ń ṣe fún wa lórílẹ̀-èdè Nàìjíríà lórí bá ṣe fẹ́ bá wa ṣẹ́gun àwọn agbésùmọ̀mí, orílẹ̀-èdè Nàìjíríà gangan àtògbàngbà sùn lọ́yẹ́ láti ṣe, tó bá ṣe wípé lóòótọ́ àti lódodo níjọba yìí ṣe tán láti ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí yìí. Bákan náà ló wá sọ mímọ̀ wípé báàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu ṣe tètè bá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀ lórí ìkọlù ọ̀hún, ó tún kù díẹ̀ káàtó tó wá jẹ́ pé orílẹ̀-èdè Amẹ́ríkà wọn ni wọ́n kọ́kọ́ fi ìròyìn náà tí wọ́n fi léde fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fúnra wa. Bẹ́ẹ̀ náà ló tún wá tẹ̀síwájú nínú àlàyé rẹ̀ wípé ó ti wá ṣẹlẹ̀ báyìí o, àmọ́ a gbọ́dọ̀ mọyé agbésùmọ̀mí tí ikọ̀ ọmọ ogun orílẹ̀-èdè Amẹ́ríkà tí wọ́n ṣekú pa lánàá òde yìí àti ìdánimọ̀ wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ká sì mọ ìgbésẹ̀ tó kù tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fẹ́ gbé. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi ti tẹ àwọn ajínigbé kan ní ìpínlẹ̀ ọ̀hún pẹ̀lú ohun ìjà olóró rẹpẹtẹ tán bá lákàtà wọn. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi, látẹnu ẹni tó jẹ́ alukoro wọn, èèyàn Bashir Usman, ló ṣe àlàyé oríṣiríṣi àṣeyọrí tí wọ́n ṣe láàrin ọ̀sẹ̀ kan péré láti ọjọ́ 21 oṣù kejìlá ọdún tá a wà yìí títí di àná ọjọ́ 26, pẹ̀lú bó ṣe ṣe náà lè wípé lásìkò táwọn ṣe pàtìró káàkiri inú ìlú ọ̀hún làwọn ṣe àwọn àṣeyọrí tó ní iye lórí yìí ní agbègbè tó pè ní ìjọba ìbílẹ̀ Dàkó àti Wàságù ní ìpínlẹ̀ Kebbi. Ó ní ọwọ́ títí arákùnrin tó pe orúkọ rẹ̀ ní Elia D Bano, ẹni tí wọ́n ṣe ní àlàyé pé wá láti abúlé Yarbuga, lórí bí ó ṣe ń dúnkokò mọ́ orí adé nínú ìlú ọ̀hún àtàwọn olùgbé nínú ìlú náà ti ìlú Yar Ali, níbi tó ti sọ dímọ̀ wípé tí wọ́n bá kọ̀ tí wọ́n bá san owó fún òun, ètò pé owó òun ní 500,000 náírà, ₦500,000, ẹnu mi àgò. Ó ní tí wọ́n bá san owó ọ̀hún fún àwọn, níṣẹ́ làwọn yóò jí orí adé ọ̀hún gbé àti àwọn ọmọ inú ìlú. Nígbà tí orí adé náà fi ọ̀rọ̀ náà tó àwọn agbófinró létí, ó ní wọ́n tọpinpin oníṣẹ́ láabi ọ̀hún tá sì fi páńpẹ́ òfin gbé. Bákan náà ni ọmọ tún ṣe rí ní ìjọba ìbílẹ̀ ọ̀hún bákan náà, ibi tí ọwọ́ ti bá arákùnrin tá porúkọ tẹ̀ ní Danisa Yakubu tó wá láti abúlé Tafki, èyí tí wọ́n béèrè fún mílíọ̀nù 1 náírà, ₦1 million, láti ọ̀dọ̀ àwọn olùgbé inú ìlú Kòlékò, bí bẹ́ẹ̀ kọ́ ó ní yóò jí wọn gbé. Níṣẹ́ ni ọwọ́ ti ba òun náà báyìí o, nílò tí wọ́n sì ti ní àwọn méjì wọ́n ti wà ní gbàgà àtìmọ́lé. Nígbà tí àṣeyọrí mi ò tún yọjú, níṣẹ́ ni wọ́n ní wọ́n bá ìbọn oríṣiríṣi ní ọwọ́ àwọn oníṣẹ́ láabi ètò nǹkan rẹ̀ jẹ́ 10 láti ọ̀dọ̀ àwọn ènìyàn mẹ́ta kan tó jẹ́ afurasí ajínigbé tó pe orúkọ ẹnìkíní ní Aliyu Muhammadu Sambuwa àti Saliu Haruna pẹ̀lú Sulaiman Isa, nílẹ̀ tí wọ́n sì ṣe nálẹ̀ pé bí ìbọn ọ̀hún ṣe dé ọwọ́ wọn àti tí wọ́n fi ìbọn ọ̀hún ṣe ni wọ́n lè ṣe àlàyé kíkún fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kebbi. Gbogbo wọn báyìí ló ti di wọ̀ láti mọ́lẹ̀ àwọn ọlọ́pàá.
Lẹ́yìn ọ̀sẹ̀ kan tí wọ́n fi Ṣèyí Tinubu jẹ oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ káàárọ̀ òjìrè, ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti jẹ oyè mìíràn ò nílùú Èkó báyìí. Gẹ́gẹ́ bí ìròyìn náà bó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́ nípa ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, Ṣèyí Tinubu, ó ní wọ́n ti fi jẹ oyè tuntun ní ìlú Èkó lẹ́yìn ọ̀sẹ̀ kan tí ọba orí adé èyún Ọba Abímbọ́lá Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́, tó fi jẹ oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ káàárọ̀ òjìrè. Níṣẹ́ ni wọ́n ti wá fi Ṣèyí Tinubu jẹ oyè Ọ̀kanlọ́mọ Ẹ̀yọ̀ tí oyè Ọ̀kanlọ́mọ Ẹ̀yọ̀ Ọba Alákẹ̀tẹ̀ Pupa Làbá Ẹkùn ní ìpínlẹ̀ Èkó, ní tí Babájídé Sanwó-Olú tí í ṣe gómìnà ìpínlẹ̀ Èkó tó ṣe bẹ́ẹ̀ lu ọmọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu lọ́gọ̀ọ́ ẹnu lórí ìwà rere àti ìjọmọlúàbí tó ní, ètò mọ́ oríṣiríṣi àwọn oyè náà tó mú wọlé tọ́. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ fún wa ní fọ́nrán rẹ̀.
President sọ fún àwọn bàbá adáṣe ọdọọdún ni kò sí nǹkan tó ta fẹ́ gbà tó fẹ́ jù ẹ lọ. Wọ́n lè kó jẹ wá ní inú kábíyèsí dùn, inú wọn dùn, wọ́n ti ṣàdúrà fún àwọn ọmọ wọn, wọ́n ti ṣàdúrà fún wọn, àdúrà náà lẹ̀ mọ́ kalẹ̀. Ẹ jẹ́ kí wọ́n lé ní ìjà ṣe mọ́. Àṣẹ wà. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ ṣàṣẹ.
Wọ́n ṣe bí Sanwó-Olú lò nílé ṣé o ṣe tán ojú tì wọ́n o.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn sún sí báyìí o. Ẹ jẹ́ ká wo bí ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ bá àdó olóró tí ikọ̀ ISWAP tán gbìn sílẹ̀ láti ṣe àwọn èèyàn níjàmbá ní ojú òpópónà ní ìpínlẹ̀ Borno bí wọ́n ṣe bàjẹ́ ní ojú òpópónà Báǹkì sí Maiduguri tí í ṣe ìpínlẹ̀ Borno. Ó ní ikọ̀ ọmọ ogun Operation Hadin Kai, ó ní wọ́n ti bá àdó olóró ikú táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán gbìn sójú ọ̀nà jẹ́ láti fi ṣe ìkọlù sáwọn arìnrìn àjò. Níṣe ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí náà bá àdó ọ̀hún jẹ́ o, èyí tí kò jẹ́ kí ó lè ṣe ìjàmbá fáwọn arìnrìn àjò ní ojú òpópónà ọ̀hún. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹgbẹ́ wọlé.
God don pass you people. God pass you people. Insha Allah ba wanda zai mutu in Allah ya yarda.
ALF
Yanzu nan da yamma nan. Oga, ka gani ko? Kai ka zaci wasa ne? Ni na riga na san mutanen. Dan Allah ka duba abin da suka samu na kan titi. Babban bom ne wo. Sai ka fara tunanin yaushe suka zo suka sa abin nan.
Ẹ tún káàbọ̀ padà. Ọwọ́ wájú ni ìròyìn sún sí o. Àwọn agbébọn náà tó ti sọ sẹ́ni ìpínlẹ̀ Kogi, wọ́n sì jí ènìyàn márùn-ún gbé wọ inú igbó lọ nígbà tí mẹ́rin ti jàjàbọ́ kúrò lákàtà wọn, ó sì kò yẹn kan lákàtà àwọn ènìyàn náà ní òpópónà Ògbè sí Ẹ̀gbẹ́, níbi tí àwọn arìnrìn-àjò tí wọ́n lọ fún ìgbéyàwó nílùú Ẹ̀gbẹ́ tí wọ́n ti kó sọ́wọ́ àwọn oníṣẹ́ láabi agbébọn. Níṣe ni wọ́n yin ìbọn lu arábìnrin kan tó sì wà lẹ́sẹ̀ káyé ẹsẹ̀ kọrun ní ilé ìwòsàn báyìí, nígbà tí wọ́n sì jí àwọn márùn-ún míì tí wọ́n jí wọn gbé. Nínú àlàyé tí ń tẹ̀ wá lọ́wọ́, níṣẹ́ náà sọ dímọ̀ wípé àwọn mẹ́rin lára àwọn ènìyàn náà ni wọ́n ti jàjàbọ́ kúrò lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ajínigbé pẹ̀lú ọgbẹ́ tó pọ̀ lára wọn, tó sì ti wà ní ilé ìwòsàn tí wọ́n fi orúkọ rẹ̀ léde báyìí, nígbà tí wọ́n sì ṣe ní àlàyé wípé arábìnrin kan tó pe orúkọ rẹ̀ ní Yẹmisí Abọ́lájí olóṣì ń bẹ ní àkàtà àwọn ènìyàn náà, ṣùgbọ́n tí iléeṣẹ́ ọlọ́pàá ti sọ kankan àtijọba ìpínlẹ̀ Kogi lórí ọ̀rọ̀ ọ̀hún. Eléyìí náà láfi ṣẹnu wọn dédé síbi láti ọ̀dọ̀ igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyún Kashim Shettima, tó ṣe àbẹ̀wò sáwọn ènìyàn tí wọ́n farapa níbi ìjàmbá ìbúgbàmù àdó olóró tó wáyé ní mọ́sálásí ńlá ní ìpínlẹ̀ Borno. Ẹ rántí wípé ní ọjọ́ 24 inú oṣù kejìlá ọdún tá a wà yìí, ó ní ìjàmbá aláàbí kan ṣẹlẹ̀ ní mọ́sálásí ńlá inú ọjà tó pè ní Gamboru ní ìlú Maiduguri tí í ṣe olúlu ìpínlẹ̀ Borno, níbi tí ènìyàn márùn-ún tó ti gbèkúrú jẹ́ lọ́wọ́ ẹbọra, nígbà tí 35 tí wọ́n fi ara pa. Níṣẹ́ ni Kashim Shettima wá ṣe ní àlàyé wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ta òun nídìí láti wá ṣe ìbánikẹ́dùn pẹ̀lú àwọn olùgbé inú ìlú náà nílẹ̀ tó ìṣe ní àlàyé wípé ètò ààbò tó péye ó tún ti ń gbópọn sí o, pẹ̀lú bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún àtijọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ṣe ń sapá wọn láti rí dájú wípé kò sí ti ń jẹ́ ìgbésùmọ̀mí àbí ìṣekúpa àwọn èèyàn mọ́ ní ìpínlẹ̀ náà. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé, èyí tá a fi mọ́ ṣẹnu wọn dédé síbi tásìkò ní wípé ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀ǹtẹ́ bá wa jẹ́ ẹ̀kú àìbínú. Ó dàbọ̀.
The governor of Borno has been up and doing, Working round the clock to complement the efforts of the federal government, and we sincerely appreciate the efforts and investments in the security architecture by the Borno State government. But most importantly, we are united in victory as well as in challenges. We are one nation tied to a common destiny. By the grace of God, inshallah, this madness will soon be over.
ALF Yorùbá TV.